Wẹ̀yìn ẹni. Yorùbá ò ṣeé ṣàánú fún, kò ṣeé ṣe lóore. Tí ò bá ti sí ọwọ́ ìjọba ń bẹ̀, nǹkan ò lè ṣeé ṣe. Ara ń tọ́ rẹ táàrẹ Ọ̀nà Kakanfò ń sọ tán ń bú wọn lélẹ̀, òun náà lélẹ́yìn sí báyìí. Sunday Igboho gbìyànjú gẹ́gẹ́ bí akọni. Bó ṣe wá gbìyànjú tó yẹ, gbọ́n tí wọ́n sọ lọ́yọ̀ State ń sì pé wọn ò fààyè gbà mọ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ máa wọgbọ́n gbó kan káàkiri mọ́. Kí ló fà á? Ẹ̀tanú náà ni. Ṣé ohun tí Sunday Igboho ṣe yẹn, ṣe a fẹ́ sọ pé nǹkan tó burú ni? Ṣé ohun tí Sunday Igboho ṣe yẹn, ṣe a fẹ́ sọ pé nǹkan yẹn ò dáa, pé wọn gbọ́dọ̀ àwọn ọmọ Yorùbá, wọn gbọ́dọ̀ máa pa wọ́n nípakúpa, tó yẹ kí ìjọba ó support wọn?
Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí wá ti gbẹnu tán báyìí o. Lẹ́yìn awuyewuye tó ń lọ lórí àwọn ọmọ tí wọ́n gbà lẹ̀ ní ìlú Ọ̀yọ́, tí ò bá ṣe ìgbésẹ̀ tí Sunday Igboho bẹ̀rẹ̀ sí ń gbé, wọ́n ní báwo la bá ṣe máa wí lẹ́nìí, àwọn ọmọ yìí wọ́n báyìí wà ń bẹ̀. Mo rò pé wíwọnúgbó tí Sunday Igboho bẹ̀rẹ̀ sí ń wọnúgbó, òun náà ló fà á tí kí gbogbo kíní fi wà fásità láti di pé wọ́n ṣàkó àwọn ọmọ yẹn lẹ̀ ní ọ̀nà kan àbí kejì. Bóyá àgbà tí àṣírí ti fẹ́ tú, òun náà fi kó wọn lẹ̀. Wọ́n ní ìjọba Ọ̀yọ́ ti wá pàṣẹ báyìí o pé kí Sunday Igboho yé wọnú gbó mọ́. Ẹ wò ó, wọ́n ní Yorùbá ò ṣe é ṣàánú. Àánú tí Sunday Igboho ṣe, orí ẹ̀ náà tún fẹ́ dà lé báyìí ní pé ẹ kó yé wọnú gbó mọ́, àwọn ò fàyè gbẹ́ ẹnikẹ́ni láti máa wọnú gbó. Ẹ wò ó, bàbá wòlíì wọ́n tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lórí pé Yorùbá, wọ́n ṣe Yorùbá lóore, Yorùbá náà ló tún máa padà wá jẹ́ Yorùbá lẹ́sẹ̀. Wọ́n ní ṣó yẹ kí ìjọba Ọ̀yọ́ ẹ̀ẹ́sẹ̀ di kí ni wọ́n dùn kọ́ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho? The only thing tó tún lè ṣe ni pé wọ́n ní wọ́n fẹ́ bá ní Sunday Igboho kó yé wọnú gbó ní Ọ̀yọ́ mọ́. Ẹ wò ó, ẹ̀yin tèmi, ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan this crossblog XTV, ẹ̀já àjọgbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu alàgbà yìí. Wọ́n tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ìṣe ní Yorùbá lóore àti bọ́yìn fi ibi sán fún ẹni tó bá ṣe Yorùbá lóore. Ẹ wò eléyìí kọjá bẹ́ẹ̀, ẹ̀já àjọgbọ́.
Lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n tú sílẹ̀ ní ìlú Ọ̀yọ́ ní Ògbómọ̀ṣọ́, a máa dúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun o fún gbogbo àwọn tí Ọlọ́run lò láti lè mú kó ṣeé ṣe, àwọn tí àwa tá a gbàdúrà náà, torí gbogbo ìgbà làwa náà ń gbà pé kí Ọlọ́run kó tú wọn sílẹ̀ nínú ìgbèkùn yẹn, èyí tí Ọlọ́run dẹ̀ sọ wípé òun ó tú wọn sílẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó jẹ́ olótìtọ́, ó sì mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí Ọlọ́run lò, tọ́lọ́run lò, tọ́lọ́run lò. A dúpẹ́ o, a dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wọgbó, tẹ́ ẹ fẹ̀mí wéwu, tẹ́ ẹ wọgbó, a dúpẹ́ lọ́wọ́ yín pátápátá. A dúpẹ́, inú wa dùn gan, inú wa dùn gan. N tí mo kàn fẹ́, ìmọ̀ràn tí mo fẹ́ fún Sunday Igboho, ìbá ní kí ẹ̀yin èèyàn tẹ́ ẹ láǹfààní, tẹ́ ẹ bá mọ̀, ẹ bá mi ṣíà ẹ̀. Ṣe rí ìwọ̀nba ní Yorùbá ṣe é ṣe lóore mọ́. Yorùbá jẹ́ ọ̀dàlẹ̀, 99% Yorùbá ọ̀dàlẹ̀ ni wọ́n. Wọn ò mórè. Dípò tó yẹ kán rí effort yẹ, kí wọ́n fi tayọ̀tayọ̀ embrace effort yẹ láti lè mú kó tẹ̀síwájú, kán lè acknowledge, kán lè encourage ẹ, wọ́n tún máa sọ̀rọ̀ àlùfànṣá ni. Ẹ wo, tí ẹ bá wo ohun tó ń ṣẹlẹ̀ ń sìn ní Ọ̀yọ́ State, ẹ gbọ́n tá sọ gbogbo bí wọ́n ṣe ń ṣe. Wọ́n ní Sunday Igboho ń wọgbó káàkiri, ó ń wọgbó kiri. Ara ń tà ń sọ ni Yorùbá ò ṣeé ṣe lóore tí kì í bá ṣe ìgbàlà àìgbọ́dọ̀ má ṣe tọ́lọ́run gbélé wa lọ́wọ́. Ọmọ rẹ̀ wo ló wà nínú ìbọn? Yorùbá fibiṣó lóore, Yorùbá ọ̀dàlẹ̀, Yorùbá abunijẹ fẹ́ yìí sí. Ẹ wo, ẹ sọ fún bàbá yẹn Sunday Igboho pé kí wọ́n ṣe níwọ̀nba. Ara ohun tí Ààrẹ Ọ̀nà Kakanfò ń sọ lélẹ́yìí. Ààrẹ Ọ̀nà Kakanfò ń sọ fún wọn wípé Yorùbá máa jó lọ mò ń wẹ̀yìn ẹni. Yorùbá ò ṣeé ṣàánú fún, kò ṣeé ṣe lóore. Tí ò bá ti sí ọwọ́ ìjọba ń bẹ̀, nǹkan ò lè ṣeé ṣe. Ara ń tọ́ rẹ táàrẹ Ọ̀nà Kakanfò ń sọ tán ń bú wọn lélẹ́yìí, òun náà lélẹ́yìí sí báyìí. Sunday Igboho gbìyànjú gẹ́gẹ́ bí akọni. Bó ṣe wá gbìyànjú tó yẹ, gbọ́n tí wọ́n sọ lọ́yọ̀ State ń sì pé wọn ò fààyè gbà mọ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ máa wọgbọ́n gbó kan káàkiri mọ́. Kí ló fà á? Ẹ̀tanú náà ni. Ṣé ohun tí Sunday Igboho ṣe yẹn, ṣe a fẹ́ sọ pé nǹkan tó burú ni? Ṣé ohun tí Sunday Igboho ṣe yẹn, ṣe a fẹ́ sọ pé nǹkan yẹn ò dáa, pé wọn gbọ́dọ̀ àwọn ọmọ Yorùbá, wọn gbọ́dọ̀ máa pa wọ́n nípakúpa, tó yẹ kí ìjọba ó support wọn? Ṣùgbọ́n irọ́ ni. Ìwà ọ̀dàlẹ̀, ìwà búburú, ìwà èké kò ní jẹ́ gbọ́.
So àwọn àṣírí tí Ààrẹ Ọ̀nà Kakanfò ti mọ̀ lélẹ́yìí o, tán fi ń sọ fún wọn wípé Yorùbá tẹ̀ ń wò yìí, abánidámábánidébẹ̀ ni wọ́n. Ẹjọ́ só yẹ kí ìjọba Ọ̀yọ́ State kó máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, kó máa sọ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọnú igbó, ẹ̀tanú Sunday Igboho àbí náà ń ṣe? Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ọlọ́run á gbà wá lórílẹ̀‐èdè. Ìwọ̀nba tó bá lè ṣe ni kéèyàn má ṣe mọ̀. Àwọn tó máa sọ pé Adégún yẹn náà ni wọ́n sọ pé Adéògùn. Àwọn tí wọ́n sọ pé máa jó lọ mò ń wẹ̀yìn ẹ̀yà, àwọn náà ni wọ́n sọ pé kí ni tiẹ̀ ń bẹ̀ gan alára lára òròhún, kí wá ní tiẹ̀ tó o tún lè tẹ́ sí ṣé nǹkan tó ń ṣe yẹ. Ó lóun ò gbowó lọ́wọ́ ìjọba, 1 1 million ló ń fi ń repo everyday. Síbẹ̀síbẹ̀ wọn ò appreciate ẹ̀. Kò sún tó lè ṣe lórílẹ̀‐èdè láyé, they don't appreciate people. Wọn ńgbà tó bá kú tán ni wọ́n ṣe wọ́n máa rántí ẹ pé akọni kan lọ. Irọ́ ni. Ẹ rí báyìí, ìgbà tí MKO Abiola tó kú tán náà tó ṣẹ̀bẹ̀ sí mọ̀ pé àṣé èèyàn pàtàkì ni làṣírí ṣẹ̀bẹ̀ sí tú wípé ó wọlé ìbò, ṣùgbọ́n gbà wọ́n ní ò wọlé ìbò. Maybe Yorùbá náà ló lọ bá Babangida pé kán bá gbéjọba fún. Gbogbo àwọn akọni tó jólóòtọ́ tó kú lórí ilẹ̀ ayé, lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn ló wà ní díẹ̀? Ta ló wà ní díẹ̀ ọ̀rọ̀ Akíntọ́lá? Ìyàwó MKO Abiola Kúdírà, ta ló wà ní díẹ̀? Ó irọ́ ẹ̀. Ìgbà tí Awólọ́wọ̀ fẹ́ di president, ta ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀? Àwọn Yorùbá yìí náà ni. Yorùbá, ọlọ́màjẹ ẹ̀yà sí ẹ̀yà kí n tún yà láàrin ẹ̀yà Yorùbá láyé tí àǹfààní bá wà láti wá sáyé, tí àǹfààní ẹ̀ bá wà láti Yorùbá kẹ̀, Yorùbá ọ̀dàlẹ̀. Bó o ṣe wọ́n lóore, wọ́n á fi bí sú ọ. Kò sí wọ́n ní abínú ẹni ò mà gbá lọ nínú ayé o. Bẹ́ẹ̀ ni wọ́n á ní kí ló ń ṣe, kí ló ń ṣe tẹ́nìkan ò ṣe rí, ìbọn máa dárí irun náà ni. Ẹ jẹ́ understand ara wa. Ìmọ̀ràn tí màá kọ̀ fún Sunday Igboho ni pé kó ṣe dẹ́ẹ́dẹ́ mìíràn ọ́. Bẹ́ẹ̀ ni ibi tí àwọn ibi a tún disappoint ẹ láwọn kóríta ibi tó yẹ kó kán ti embrace ẹbẹ̀ ni wàá tún wá máa gbọ́ àwọn ọ̀rọ̀ burúkú, àwọn ọ̀rọ̀ tí ò dá lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, ìyìnrere la gbé dání, ìyìnrere la gbé dání. Iṣẹ́ ìgbàlà dẹni tí a gbọ́dọ̀ má ṣe. Tí ì bá ṣe ìgbàlà, Jésù pé àwọn tí ara wọn dá kò fẹ́ yé, ó ní kò àwọn tí ara wọn dá kò fẹ́ ìṣègùn bí kò ṣe àwọn tí ara wọn kò dá. Bí ì bá ṣe bẹ́ẹ̀ ni, kí là ń wá láàrin ọmọ adarí wọn? Kí lèèyàn ń wá? Kí láǹfààní? Kí ni ọmọ rẹ wo ló wà nínú ìbọn? Ṣùgbọ́n ìgbàlà tí Jésù mú wá, òun là wá dúró dè. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ pé Yorùbá ó fẹ́ jagun fún Yorùbá, wọ́n á fi bí sú ọgbẹ̀yìn ni. So ó better kó dúró lórí ọwọ́ ẹ. Ìwọ tó bá máa dúró àgbà, máa gbàdúrà fún wọn. Bẹ́ẹ̀ ni ìwọ tó bá ìwọ̀nba tó bá lè ṣe ni kó ṣe. Àwọn ìjọba tẹ̀ ń wò yẹn, it is well o. Lórúkọ Jésù, gbọ́ ẹ̀ tẹ́ ń wò mí, ẹ bá mi ṣe ẹ ra àánú gbà. Ẹ̀yin náà ẹ̀ ní wọ ní ìgbèkùn, ẹ̀ ní wọ ní ìgbèkùn, ẹ̀ ní wọ ní ìgbèkùn lórúkọ Jésù. Wọn ò ní jí yín gbé, wọn ò ní jí yín gbé. Ẹ wò ó sà, tí ìbá ṣàwọn Fúlàní tí wọ́n ń ba yo Fúlàní jẹ́, ibi tí mo wà ń bí Fúlàní ló yí mi ká ń bẹ̀. Mo tún fún wọn nílẹ̀ tán fi ń dáko for the past 13 years. Wọn fún mi problem rí, mi ò ní problem pẹ̀lú wọn. Àwọn Fúlàní Ìlọrin ẹ, Yorùbá ló fún mi ìṣòro jù níbi tí mo wà yìí. Yorùbá ò dalẹ̀. Mo jagun títí débi pé wọ́n sọ pé ńgbà tá a rí di ogun yẹn tá a borí, olórí ogun sọ fún mi pé pásítọ̀ ló wà nídìí ogun tí mò ń jà. Ẹ ti rí pé ọmọ adarí oorun Fúlàní tó wà ń bí 13 years àtijọ́ wà ń bí, mo fún wọn nílẹ̀ tán fi ń dáko rẹ níbi, wọn ò fún mi ṣòro rí. Yorùbá bó ṣe àní bó ṣe wọ́n lóore ara ẹni tá a gbé mọ́tò fún tó padà fi ibi ṣú wa, tó padà sọ̀rọ̀ wa láì dáa. Ilé ayé tá a wà yìí, ṣe wọn bá tó lè ṣe, kó dẹ̀ tún máa béèrè fún ìtọ́ni kó tó gbégbèsè òun kó tó bá fẹ́ gbé, kó má bàa kábàámọ̀. Lórúkọ Jésù, àwòrán àánú gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ojú tẹ́ fi wò mí, ojú náà ò ní fọ́. Àwọn ọmọ yín, wọn ò ní jí wọn gbé. Ìṣẹ̀lẹ̀ búburú tẹ́ ò rò tì tẹ́lẹ̀ kò ní ṣẹlẹ̀ sí yín o. Ẹ jọ̀ọ́, mo wá fẹ́ rọ ìjọba Ọ̀yọ́ State, mo fẹ́ fún wọn nímọ̀. Ẹ jọ̀ọ́, àwọn tí wọ́n release yẹn, a mọ̀ pé ẹ ti ń tọ́jú wọn, wà lọ́sípítù báyìí. Principal yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa fún wọn ní promotion, ẹ bá wa fún wọn ní promotion, ẹ bá wa fún wọn promotion. Ó ṣe pàtàkì púpọ̀. Gbùrù tẹ́ ẹ fà ni wọ́n lọ jìyà ẹ̀ yẹn o. Ìjọba ló fọwọ́ fa gbùrù o, àwọn míì ló jìyà ẹ̀ báyìí. Ẹ bá wa fún wọn ní promotion o. Salary tẹ́ ń fún wọn yẹn kò tó o. Ẹ bá wa fún wọn ní promotion, ẹ jọ̀ọ́. Lórúkọ Jésù, a ó ra àánú gbà. Orúkọ mi ni Wòlíì Àkẹ́jù Emmanuel láti CAC Orí Òkè Òmìnira. Lẹ́ẹ̀kan sí, mo sọ tẹ́lẹ̀, èmi àti wọn ò ní jí wa gbé.